Ilé ìtajà ìgbàlódé alájà mẹ́ta gbiná. Títí dàsìkò tí a fi ń kó ìròyìn yìí jọ ní iṣẹ́ àṣelàágùn láti dóòlà ẹ̀mí àti dúkìá ṣì ń lọ lọ́wọ́ bí iná ọmọ rárá ṣe sọ lójijì nílé ìtajà ìgbàlódé alájà mẹ́ta kan lọ́jọ́bọ̀ tọ́sídẹ̀ẹ́ ọjọ́ keje oṣù kejì ọdún yìí. Gẹ́gẹ́ bí àtẹ̀jáde kan tí ọ̀gá àgbà iléeṣẹ́ panápaná nípìnlẹ̀ Èkó, abilékọ Margaret Adéṣeyẹ, fi ṣọwọ́ sáláròyé lórí ìṣẹ̀lẹ̀ ọ̀hún ṣe wí, ojúlé 74 òpópónà Martins lẹ́gbẹ̀ẹ́ ilé tí àjọ LSDPC wà nísàlẹ̀ Èkó lọ́hùn-ún níṣẹ̀lẹ̀ náà ti wáyé. Ó ní nǹkan bíi aago 12 kọjá ìṣẹ́jú 19 làwọn aláàánú ará Samaria kan ké gbàjarè ìṣẹ̀lẹ̀ náà fáwọn lórí aago, tí wọ́n sì ta àtàrí fídíò ṣókí kan nínú èyí tí èéfín dúdú ti gba ojú ọ̀run kan tí iná ńlá sì ti sọ nínú ilé ìtajà náà. Ó ní lójú ẹsẹ̀ làwọn ti kàn sáwọn òṣìṣẹ́ panápaná láwọn ẹ̀ka tó súnmọ́ ìtòsí ìjàmbá ọ̀hún láti Èbúté Ẹlẹ́fun, Onírù àti Aláùsá. Kò sì pẹ́ rárá tí wọ́n fi gbé ọkọ̀ panápaná wọn débẹ̀. Adéṣeyẹ ní aṣọ olówó iyebíye àtàwọn nǹkan aṣaralóge ni wọ́n ń tà látòkè délẹ̀ ilé ìtajà mẹ́ta náà, yàtọ̀ sí àjà kínní tí àwọn ọ́fíìsì iléeṣẹ́ àtàwọn olókoòwò háyà. Pẹ̀lú ọ̀pọ̀lọpọ̀ ìsapá, ó ní kò sẹ́ni tó bá ìṣẹ̀lẹ̀ iná náà rìn, Ọlọ́run sì fún wọn ṣe, wọ́n dín iná náà kù sí èkìdá àjà kẹta, wọn ò jẹ́ kó jó àjóràn nítorí níṣe làwọn ilé tí wọ́n kọ́ sádùúgbò náà há mọ́ ara wọn gádígádí. Àmọ́ ní ti àjà kẹta ilé náà, ó láwọn ò rọ́gbọ́n ẹ̀dá, gbogbo ọjà àtàwọn dúkìá tó wà níbẹ̀ ló jóná gúrúgúrú. Ó ní kò tí ì sẹ́ni tó lè sọ pàtó ohun tó ṣokùnfà àjálù tó bí àdánù ńlá yìí, àmọ́ àwọn ti bẹ̀rẹ̀ ìwádìí, àwọn sì ṣì ń bá iṣẹ́ lọ láti rí i pé iná náà kú pátápátá. Ọ̀gá àgbà náà dúpẹ́ lọ́wọ́ àwọn tí wọ́n tètè ta iléeṣẹ́ panápaná lólobó. Bákan náà ló sì rọ àwọn olùgbé ìlú Èkó láti kíyèsára lásìkò ooru yìí torí ewu iná máa ń wọ́pọ̀ lẹ́ẹ̀rùn. Tẹ́ ò bá gbàgbé, ọ̀sẹ̀ tó kọjá yìí nílé ìtajà kan jóná lọ́jà Balógun tó wà nísàlẹ̀ Èkó kan náà yìí, níbi tí ọ̀pọ̀ dúkìá olówó iyebíye ti ṣòfò. Wọ́n ní ìwádìí fi hàn pé iná ẹ̀lẹ́ńtíríìkì ló ṣokùnfà iná náà lásìkò yẹn. Faith Adébọlá ló ń jábọ̀ ròyìn fún iléeṣẹ́ tẹlifíṣàn Aláròye Online.